Ǹjẹ́ yín náà ti gbóhùn èyí tó ṣẹlẹ̀ sí ọkọ Bíọ́lá Adébáyọ̀ tiwa, gbajúgbajà òṣèré lẹ́wà ní táwọn èèyàn sì ń gbé pòyì ẹnu lọ́ọ́lọ́ lórí ayélujára báyìí? Àfi kọ́lọ́run ọba sá máa sọ wa ni o, kó sì mọ́ fà wá láyé lọ́wọ́. Èyí lohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ sí ọkọ òṣèré lẹ́wà nìyẹn, Bíọ́lá Adébáyọ̀ o. Òde àkọ́kọ́ eléyìí tí Bàbá Ìjẹ̀ṣà àti aya rẹ̀ tuntun tí wọ́n lọ lópin ọ̀sẹ̀ tó ré kọjá ànímọ̀ ti di wàhálà ńlá báyìí lórí ayélujára. Kan náà, ọ̀rọ̀ eléyìí tí ń lọ láàrin Tóyìn Abraham àti Adéwálé Àyùbá tó ọ̀rọ̀ náà mọ̀ ti fẹ́ bẹ́yìn yọ báyìí, pàápàá pẹ̀lú táwọn èèyàn ń sọ káàkiri lórí ayélujára pẹ̀lú ọmọbìnrin yìí, ìyẹn Tóyìn Abraham àti Adéwálé Àyùbá lórí ayélujára. Ọ̀rọ̀ Kúnlé Afọláyan àti gbèsè táwọn èèyàn ń gbé káàkiri lórí ayélujára pọ́jà àwọn báǹkì tó ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí o. Ẹ fìdílé nǹkan ẹ̀já wò gbé yín débẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa ni àwo ò ní jẹ́ tí yín ó di sí ẹ fìdílé nǹkan ẹ̀já gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti aya rẹ̀ tuntun eléyìí tí wọ́n gbéra wọn lọ sí òde àkọ́kọ́ ní òpin ọ̀sẹ̀ tó ré kọjá mọ̀ ti di woro sí woro lórí ayélujára báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé sí Olùmíní gangan ló gbé sórí ìkànnì rẹ̀ wípé òde àkọ́kọ́ rèé o tóun àti adé orí òun, ìyẹn góòdì òun, táwọn sì jọ kọ́kọ́ lọ, táwọn sì gbádùn ara wọn pẹ̀lú aṣọ tó tí wọ́n táwọn méjèèjì wọ̀ tó dúró dáadáa lọ́rùn wọn yìí, aṣọ funfun lẹ́lẹ́lẹ́ táwọn méjèèjì kó sì tó sì dúró dáadáa lọ́rùn wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bàbá tó jẹ́ bàbá fún ìyàwó Bàbá Ìjẹ̀ṣà yẹn sí Olùmíní, 92 years old ni tó gbẹ́mìí mì lọ́dún tó kọjá. Ọdún yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìsìnkú bàbá ọ̀hún, tó sì já sí wípé wọ́n fi lé pọ̀ tí wọ́n fọ̀nà roka gbàrà tí Bàbá Ìjẹ̀ṣà ti dánwò báyìí ní gbogbo àwọn fámílì arábìnrin ti tẹ́wọ́ gbà, tínú wọn sì ń dùn. Bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ń ṣàdúrà ní kíkankíkan tí gbogbo wọn náà sì ń sàmì. Ìyẹn ẹ yóò tiẹ̀ rò pé àlùfáà ni Bàbá Ìjẹ̀ṣà ni. Bọ́mọbìnrin sí Olùmíní ṣe wá gbé sórí ìkànnì Instagram rẹ̀ wípé tó adé orí òun yìí, adé orí tí ó wà ń bẹ̀ pẹ́pẹ́pẹ́ ni títí láéláé ni, àwọn sì gbádùn ara wọn títí láéláé ni. Èyí làwọn èèyàn wá ganu sí lórí ìkànnì rẹ̀ pé àà, ìgbà wo lọ́dọ̀ lọ́kọ tó ọ̀rọ̀ kọ yẹ tó ní adé orí rẹ̀ yọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ojú ọ̀tọ̀ làwọn míì sì fi wò ó, bẹ́ẹ̀ làwọn míì ṣàdúrà fún pé tọ̀ láṣẹ Èdùmàrè, àwa náà fẹ́rù eléyìí fáwọn ọmọ tiwa náà, adé oríire òkòkò pẹ́ dáadáa lóòótọ́. Bẹ́ẹ̀ lára àwọn òṣèré kọ̀ọ̀kan náà táwọn náà ń lọ sórí ìkànnì rẹ̀ tí wọ́n sì ń ṣe ládùúgbà fún pé sọ̀rọ̀wọ̀ rẹ̀ tó tẹ Bàbá Ìjẹ̀ṣà yìí, ẹ̀yin méjèèjì ẹ̀ jọ lura yín gbó tútútú ni. Sẹ́ẹ̀sì mọ̀ pé lórí ayélujára báwọn kan bá ń ṣe nǹkan rí báyìí, inú àwọn kan yìí dùn sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tínú wọn ò dùn sí bí Bàbá Ìjẹ̀ṣà àti sí Olùmíní ṣe ń gbéra wọn sórí ìkànnì yìí ni wọ́n ti ń fìbínú sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé ọjẹ́ sọ́ra rẹ kó o yé gbéra rẹ sórí ìkànnì ẹ̀ mọ́. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lọ tẹ́ ẹ̀ ṣe ń rìn tẹ́ tó bá padà wá àtàkì ẹ̀ wò yóò ti lọ dùn ọ́ jù o. Ẹ yé gbéra yín sórí ayélujára mọ́ torí pé àwọn abínú yín wọ́n pọ̀ gan-an lórí ìkànnì ayélujára. Ẹ gbọ́ kí lẹ̀yin rí sí bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ń gbéra rẹ̀ òun àtaya rẹ̀ sórí ìkànnì ní gbogbo ìgbà yìí, tó ń jẹ́ àmọ́ bí tí wọ́n ń lọ, tó ń jẹ́ àmọ́ bí wọ́n ṣe ń bọ̀ lórí ìkànnì rẹ̀, pẹ̀lú bó tiẹ̀ ṣe lọ báyàwó rẹ̀ ṣe òkú rẹ̀ ní Èkìtì, ìyẹn lópin ọ̀sẹ̀ ìtẹ́ ìwọ̀n yẹn ń pariwo sí ní kankan ní kankan lórí ayélujára. Ẹ já gbọ́ látẹnu yín, ẹ̀yin olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tọ́ gbogbo ẹ̀yin tẹ̀sí ń fẹ́rù rere báyìí fáwọn ọmọ tìyín náà, ẹ kọ congratulations abẹ́ ìkànnì yìí. Lórí ọ̀rọ̀ Kúnlé Afọláyan àti gbèsè táwọn èèyàn ń gbé káàkiri pọ́jà àwọn First Bank tí wọ́n ní 1 billion 1 billion ńlọ́jẹ wọn, wọ́n ló fowó wọn ṣe ṣóò ní all promise àwọn báńkì kò sì dówó padà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Kúnlé Afọláyan gangan ti bọ́ ọ̀tà fúnra rẹ̀ tó sì ti wá yànnàná ọ̀rọ̀ náà pé kò sí ń tọ́jọ́ o, àwọn abatẹnijẹ́, àwọn ọlọ́tẹ̀, àwọn ni wọ́n ń gbé irú ìròyìn jákujàku yìí pòórí ayélujára. Kúnlé Afọláyan wípé bóun gan ti ká lẹ́rọ òun bá ní 1 billion tàbí tóun bá ní báǹkì tí ó tiẹ̀ yóò ní 1 billion, ó ní tinúdùn tinúdùn lòun èkó àwọn property òun kan lọ fi dúró pé kí wọ́n yà fóun tó rọ̀hún mọ business tóun lè kówó náà sí, tóun sì mọ̀ pé bóun bá kó lé níṣe ni yóò yí di profit dáadáa wá fóun àtìdílé òun, tóun sì mọ gbádùn yìí bí ìrànà ṣúgà. Ó ní àwọn ọlọ́tẹ̀, àwọn abatẹnijẹ́, àwọn tí ò fẹ́ kóun ní tẹ̀síwájú, tí ò fẹ́ kóun soríire, àwọn ni wọ́n ń gbèròyìn òfegè káàkiri káwọn èèyàn má bàa ṣàánú òun, káwọn èèyàn má bàa gbéṣẹ́ fóun, kí gbogbo àwọn tó sì ti súnmọ́ òun dáadáa kan lè máa fojú èèyàn burúkú wo òun pé tó ó ń gbèsè lòun.
Òun jẹ báǹkì lówó, ó ní kò sí ń tọ́jú ọmọ o. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Afọláyan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé ó ti bọ́ síta wá kéde pé tó ẹ má daróyìn òfegè táwọn èèyàn ń gbé káàkiri nípò òun ò jẹ báǹkì kankan lówó. Olóòní jẹ́ gbogbo wọ́n jẹ gbèsè láṣẹ Èdùmàrè. Èyí ni tí Kúnlé Afọláyan bọ́ta wá sọ, ta ní ká tètè mú wá sétí gbẹ̀yìn olólùfẹ́ Kúnlé Afọláyan náà, torí etí tó bá gbà lọ ó lè dandan kó ṣe kíni kó gbá bọ̀ ohun tí ń ṣẹlẹ̀ nípa òṣèré gbajúgbajà wa yìí. Ọ̀rọ̀ Tóyìn Abraham, gbajúmọ̀ òṣèré lẹ́wà táwọn èèyàn sì tún mọ̀ sí Oversabi Aunty, pẹ̀lú gbajúmọ̀ olórin wa ní táwọn èèyàn mọ̀ sí Adéwálé Àyùbá. Ṣé ẹ mọ̀ pé lópin ọ̀sẹ̀ tó rí kọjá ní Tóyìn Abraham lọ ṣe ìkíni sí Adéwálé Àyùbá ní ọ́fíìsì rẹ̀, tí fọ́nrán náà dẹ̀ káàkiri gbogbo orí ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ kọ́kọ́ ń gbé pò yí ẹnu pé tọ̀ sí èsì pé tí wọ́n ń ṣe fún Aya Kúnlé Àfọ́ọ̀dì ni wọ́n tó fẹ́ ṣe fún Tóyìn Abraham báyìí. Ẹ mọ̀mọ́ kojú Kọ́láwọlé Ajéwọlé, ìyẹn ọkọ fún Tóyìn Abraham sọ̀sán alẹ́ báyìí. Àbírú ìfẹ́ wo ló tún lè tún fẹ́ wà láàrin àwọn eléré àti àwọn olórin tí gbogbo wọn kàn sáà ń da gbogbo ẹ̀ papọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Báwọn èèyàn kan tiẹ̀ ti kọ́kọ́ rí fọ́nrán eléyìí tí ń fò káàkiri, làwọn èèyàn tí ń wò pé bọ̀ Tóyìn Abraham èso níranù èèyàn, kí ló lè máa wá lọ́dọ̀ Adéwálé Àyùbá lọ́fíìsì rẹ̀ tí kámẹ́rà wá pọ̀ ń bẹ́ báyìí tí gbogbo wọn? Bẹ́ẹ̀ làwọn yìí mi sọ pé tó ó lè jẹ́ pé ó fẹ́ ṣe fíìmù ni ó sì nílò Adéwálé Àyùbá. Sẹ́sì mọ̀ pé táwọn èèyàn bá ti rí ìdí òkodoro ọ̀rọ̀ àti nǹkan kan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin wa àtàwọn òṣèré wa, wọ́n lè nítọ́ bóyá àwọn méjèèjì wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń yí ọmọ lùbọ́ nìyẹn. Tọ́ àwa ń gbé wá fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí pé kò sí ní tó jọ o. Bẹ́ẹ̀ ni kò sí ní tó jọ ìfẹ́ ìkọ̀kọ̀ láàrin Tóyìn Abraham àti Adéwálé Àyùbá. Gbogbo wa la mọ̀ pé ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́ ni Tóyìn Abraham fẹ́. Tóyìn Abraham èso níranu ènìyàn, bẹ́ẹ̀ ni ó jẹ́ ẹni tó gbàgbọ́ tó sì mọ̀ tí ń ṣe, gbogbo wa láti mọ̀ nínú industry. So ẹ má fọkàn sí ìròyìn òfegè táwọn èèyàn ń gbé káàkiri àtàwọn comment lórí òṣì táwọn míì ń gbé káàkiri ayélujára pé ẹ̀ Tóyìn Abraham náà tó ti bẹ̀rẹ̀ ìrìnkúrìn bí aya Kúnlé Àfọ́ọ̀dì bó náà ṣe bẹ̀rẹ̀ ìrìnkúrìn lọ́jọ́ síta kékékékéké tí ò gbọ́ tọ́. Èyí la ní ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ wa pé tó ẹ mọ̀ dájú wípé Tóyìn Abraham èso nílànà ènìyàn o. Òun àti Adéwálé Àyùbá táwọn èèyàn sì ń gbé káàkiri lórí ayélujára pé sí èsì pé wọ́n ti ń kọ́ ọmọ olùbọ́, kò sí ń tọ́jọ́ láàrin àwọn méjèèjì. Business ìlà àwọn méjèèjì, ọ̀rọ̀ business ìlà àwọn méjèèjì jọ ń sọ. Tọ́ èyí la rí gbọ́ lórí ayélujára tá a sì ṣèwádìí finifini tà ní ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Bákan náà, a ní sáláì fi ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ àti ọkọ rẹ̀ yìí náà tó yín létí, pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger àti àwọn Facebook people, Instagram, TikTok ṣe ń gbé lẹ́nu lọ́lọ́ wípé ǹjẹ́ gbọ́ pé Bíọ́lá Adébáyọ̀ àti ọkọ rẹ̀ ti padà. Lóòótọ́, Bíọ́lá Adébáyọ̀ ò tí ì gbé wá sórí ìkànnì rẹ̀ gangan ní pàtó pé ohun tó ṣẹlẹ̀ ní ọ̀dọ́ àwọn èèyàn tí ń lù lẹ́nu gbọ́rọ̀ pé ìwọ ló fún wa lọ́rọ̀ pé ìwà àtọkọ rí o sì mọ́. Ó rí dandan báwọn èèyàn ṣe ń gbé káàkiri kò tí wá fún wa pé à wá fún wa jẹ ní kán máa ń kó bó pé tó ìwọ àtọkọ rẹ̀ náà ti padà ọ. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé báwọn èèyàn bá rí wọn ò kúkú ní sọ. Àwọn kan tó súnmọ́ Bíọ́lá Adébáyọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n sọ wípé tó òun àtọkọ rẹ̀ náà ti padà sọ́dọ̀ ara wọn báyìí. In fact, àwọn méjèèjì tó ti ń jọ ṣe yùnkínyùnkín papọ̀, kódà níṣe ni wọ́n ti jọ ń jáde papọ̀ tí wọ́n sì ti jọ ń gbádùn ara wọn, wọ́n ti ń ṣe bíi lọ́kọláya padà. Ọ̀dọ́ náà, àdúrà àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ ni pé kóun àtọkọ rẹ̀ kan padà sọ́dọ̀ ara wọn, kí wọ́n sì jọ wà ní ìrẹ́pọ̀, kí wọ́n pawọ́pọ̀ tọ́jú àwọn ọmọ wọn, kódà tó bá tún fẹ́ bímọ sí kan tó bímọ sí. Èyí ni ó jẹ́ ìwúrí àti inú dídùn fún àwa olólùfẹ́ wọn. Ṣùgbọ́n báwọn èèyàn tí wọ́n ń gbé káàkiri yìí wípé wọ́n ti padà, tí Bíọ́lá Adébáyọ̀ sì sọ̀rọ̀ tí ò so ohunkóhun, la ní ká mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ wa pé tó ìwádìí sì ń lọ lọ́wọ́ o, àti lè fìdí òtítọ́ múlẹ̀ àbí kókó pé n tá a rí gbámú ni pé lóòótọ́ wọ́n ti padà. Ṣùgbọ́n àjọ ń sọ fún yín ní wákàtí yìí pé bí wọ́n bá padà lóòótọ́, ìdùnmọ́ gbogbo àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ ni. Bí akọ̀ròyìn wọn sì ti tẹ ìwé sí Bíọ́lá Adébáyọ̀, á mú wá sétí ìgbọ̀nyín lábẹ́ ọ̀sẹ̀ yìí ohun èsì eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ bá tiẹ̀ sọ ní pàtó pé ṣé lóòótọ́ ìní tá à ń rí gbọ́ lórí ayélujára pé tọ̀ ọkọ yín wọ́n ti padà sí ọ̀dọ̀ yín, àbẹ́yìn náà ti padà sọ́dọ̀ wọn, tí ẹ ti jọ ń gbádùn ara yín padà. Torí èyí ni ó jẹ́ ìdùnmọ́ tiwa náà àti ìwúrí fún àwa olólùfẹ́ yín gan, torí pé àwọn Yorùbá máa ń sọ wípé obìnrin tó bá wà tí ó bá ládé orí tọ́, iyì tó tó yìí kò kí ń sí ń bẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Tọ́ bó ṣe ń lọ lórí ayélujára ni ẹ̀yin tiwa la ní ká mú wá sí tìgbọ̀yìn.